Sọ̀rọ̀ Adébáyọ̀. Adébáyọ̀. Adébáyọ̀.
Okay.
Viene dando poco a poco, descansa y le da. Empieza por el flanco, cuando él tiene que ir agarrando.
Àgbọ̀ gẹ̀ẹ́sì èsì kúrò àyà máa gbalẹ̀ fẹ́ kánmi ni kéṣe máa fi gba ẹ̀mí kánmi kéṣe ni.
El hermano de él que tenga la llave de aquí.
Tó ti jẹ́ commissioner. So wọ́n ní ká wá sókè ká sọ pé àwọn program tó máa ṣe.
Wọ́n máa kó dé bàbá nígbà kó dé.
Adé èmi
Máa jọ yọ yàrá ọ̀rọ̀ rẹ̀ dára ojú àwọn pupa lọ́kùnrin ọmọ òkè tájẹ́ là ọmọ òkè tájẹ́ là. Ọmọ boniwọ. Wọ́n sọ bẹ́ẹ̀ mọ̀. Òkè tájẹ́ ibi tí gbogbo orí ti sẹ́la wa yìí.
Òkè bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Àbílẹ̀ bàbá tèmi nìkan ni. Àjọ níbẹ̀ ni.
Gbogbo ẹsẹ̀ wá ní.